Àwọn oyè tuntun mẹ́ta tí wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ àwọn Ìlàmúrẹ́ ní Àpèbí, Jàgínrìn àti Ọ̀dẹ́rà yóò kó ipa pàtàkì nínú ìlànà fífi Àwùjalẹ̀ tuntun jẹ. Ọ̀gbẹ́ni Ọjà Olórógun Sànní Kúkú sọ èyí nígbà tí ó ń sọ̀rọ̀ lórí àwọn pàtàkì oyè náà ní ilẹ̀ Ìjẹ̀bú tí ó wáyé ní ààfin Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú. Fatimot Hasan pèsè síbi ìròyìn náà, ó sì jábọ̀. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Ìlú Ìjẹ̀bú Òde pinmirin lónìí nígbà tí àwọn ọmọ bíbí ìlú náà lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n péjọ sí ààfin Àwùjalẹ̀ ti Akilẹ̀ Ìjẹ̀bú fún ìfinijoyè àwọn olóyè pàtàkì mẹ́ta tí wọ́n jẹ́ ara olóyè Ìlámùrìn, tí wọ́n tún ní ipa pàtàkì láti kó lákòókò tí wọ́n bá ń fi Àwùjalẹ̀ jẹ ní ilẹ̀ Ìjẹ̀bú. Ayẹyẹ ìfijoyè àwọn olóyè mẹ́ta tó ṣe kókó yìí, lára wọn ni Àpèbí, Jágìrìn àti Ọ̀dẹ́rà, ni ó wáyé láti ọ̀dọ̀ Olísà àti àwọn ọmọ ìgbìmọ̀ adelé ti Àwùjalẹ̀ lábẹ́ alága wọn, Ọ̀gbẹ́ni Ọjà Olórógun Sanni Kúkú.
Oyè yìí ó pẹ̀lú oyè láti jẹ ká tó fọba jẹ. Tá a bá jẹ oyè yìí, a lè fọba jẹ. So a dẹ̀ ti ṣe ń sìn ó mi pé àti yọ̀ yẹn kúrò ńbẹ̀. Èyí tó wá kù, àwa mú kankan.
Àwọn olóyè kọ́ máa jẹ́ pé àwọn ju Àwùjalẹ̀ lọ, àwọn làwọn gbé débẹ̀, kọ́ máa dọ̀rú ẹ̀ wò. Wọ́n jẹ́ kí Àwùjalẹ̀ lọ ká gbogbo Ìjẹ̀bú. Wọ́n ní láti bọ̀wọ̀ ẹ̀ fún kọ́lọ̀ lè fún wa ní ọba rere.